Ìdọ̀bálẹ̀ forí adé, ẹ ṣáà ti polówó láyé mọ́ borí fọyín ẹ ló paracetamol.
Ah,
God bless you, sir.
Portable ò ṣe é.
I dey with you, Daddy Frizu. Oga, ó pàdé bá mi. I see where you say you go. Mo talk on live video. All the matter mo talk, I dey busy. I have a show.
How you dey?
I dey hustle. I need money. So as we don make money, mo come outside.
You no share the money reach us o.
Ọ̀gá mi no wetin.
Owó yẹn ò kàn wá o.
Ó tiẹ̀ ti lọ, ìyẹn ọ̀tọ̀. Mo ní gbé yín débẹ̀ ni. Bẹ́mi ṣe wà báyìí, ọba ni mí, ọba bá lórí ohun gbogbo.
Kí ló ṣẹlẹ̀ gangan?
I'm a responsible man. I take care of my home. I'm responsible for woman because of tomorrow. Are you getting me?
100%.
I'm not a scam boy. I'm not a yahoo boy. I do music.
Zazu.
I do music for living. I'm a spender. Yes, I'm a hustler. Yes. Na me dey hustle. Na my woman dey shop am in ọ̀tọ̀. But woman wey we dey spend money for, you go born for us one, because the pikin na him be our own tomorrow.
But na so e dey be. But she no fit born. You try IVF.
Ọ̀tọ̀ tí ó bá tún wá bọ́ọ̀nù ṣèbádẹ́ lòyà síbi ibi tọkùnrin bá fi yín sí ẹ̀ gbèdì síbẹ̀, ẹ̀ jókòó síbẹ̀. Nǹkan tó ti lọ ti lọ, bye bye to jagajaga, bye bye to rédèrèdè.
But Ọlọ́run kọ́ wa lẹ́mìí ìdáríjì.
Ẹ mo ní sir, please, ṣèbẹ́yìn náà bírú mi lọ́mọ tó dáa kí èèyàn gbé egungun ẹja sílé. Lóòótọ́, we eat fishes, I eat fishes. Ó lè fojú jẹja bọ̀ egungun ni. Ó jẹ́ kí n mọ ìyàwó tí mo gbé sílé. Tí mi bá nájà ẹ̀, I go take realize say my woman na good woman. When she come my life, ṣé ń gbọ́ mi? Mo rọra ń yọ̀ ṣe ni mò ń ṣe, mò ń yọ́ life mi ṣe nígbà tó dé ló cast mi. Dàdàdà na bloggers dey post me.
Okay, so your wife no know say you been get am as girlfriend before.
I dey no no, na she go mingle, na she go mingle with my wife. Collect my wife number. Mingle, she say we go, she talk say she wan dey mingle with my wife. Say make dem dey be friend. She mingle with them. She spoil me for them. If I tell my wife say, "Oh yeah, no worry, I dey go Lekki, I wan go do hustle, I dey go for update." As I dey enter her house, she go dey send my video for my wife. She dey go my wife house, but that dey mingle with them. Forget. She spoil the love for me.
Wow.
The home she ẹ náà ẹ mọ̀ pé ilé tó ń bàjẹ́ tí ó lè dúró ń bẹ̀. Ẹ wò, I dey collect her phone, I dey collect her phone, I dey see different different kind of rough life. She dey people online.
Hey, coded, coded. They no dey allow us use that kind word.
Online lovers.
Wọn ò jẹ́ ká lo àwọn ọ̀rọ̀ báyẹn.
Are you getting me? Ṣé ń gbọ́ mi? Ó ń send àwọn bìsàbìsà body ẹ̀, ó ń send ẹ̀ sí àwọn èèyàn online.
Abẹ́ o lè ní abẹ́ ẹ̀ ó ń send abẹ́ ẹ̀ ó ń send abẹ́.
Sáwọn èèyàn online débi pé mo ká ó wá ní bọ̀bọ̀ kan débi pé bọ̀bọ̀ pé I go send am to Portable, I go send am to Portable. Ó dà pé wọn àti ẹ ti ní issue. Ó wá sáré wá sọ fún mi ń pé ẹ baby kẹ́mi má bínú o, ìpẹ́ nìkan òun ti ń fẹ́ tẹ́lẹ̀. Mo ní no, I know my curtain, mo mọ bẹ́ẹ̀ di yàrá mi. Then ìgbà tí mo kọ́kọ́ meet girl yẹn, ó ti yé yín, gbogbo èèyàn ń sọ̀rọ̀ ń sọ̀rọ̀. Ẹ mọ iye ọmọ Ìbàdàn tí mo fẹ́ sílé, ẹ mọ iye ọmọ Ìbàdàn tó di bímọ fún mi. Ìbàdàn go, Ìbàdàn síde ní Ìbàdàn come, Ìbàdàn go, Ìbàdàn come ní o, sójà go, sójà come ní o. Then tí mo bá bínú kí gbogbo Ìbàdàn kọ́ dáríjì mi.
So sorry, sorry, I wan bring you come back. You dey talk say
Ẹ wò, na woman dey make man para. As we meet, normal normal, mo gba fóònù ẹ̀, àwọn ò lè gun orí obìnrin tí ìyàwó bá táwọn ò bá search. Ọba lèmi, babaláwo, mo nífà, mi ò gun orí obìnrin anyhow. The time wey she say she wan meet me, you get one of my friend, John Rhymes, olórin lòun náà, ọjọ́ lọ school Ìbàdàn ni, say you wan meet Zazu. Then that one come meet me for Oduguba, say oya, I wan meet you. Ah, oná ọmọ kan tó fẹ́ meet ẹ, mo ní kó mú wá, kó send the picture ẹ̀, ló bá wá pẹ̀lú dọ́tà ẹ̀.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run má bínú, sọ òyìnbó so that wọ́n á lè gbọ́. You understand? O lè máa sọ Yorùbá
You dey hear me? Mo ń gbé débẹ̀, gbogbo ẹ̀ la máa sọ. Ṣé you dey hear me? Ṣé ó yá o? Okay.
Mo dey talk English so that other people too go fit hear.
One girl wan find you come. Ó yá. Normal normal, na fans na ṣé na fans gbà tó dé ló di lover.
Okay, so she came as a fan and now became a lover.
Ṣé ń gbé yín débẹ̀ sá? Mo package bóbìnrin àtọkùnrin ṣe ń pàdé àpàdé. Then she tell me say make I take her real. She want me to be real with her. Then mo gba fóònù ẹ̀. Ìgbà tí mo gba fóònù ẹ̀, àwọn àṣírí tó mo rí lórí fóònù ẹ̀, mi lè sọ síta ò. Nàìjíríà má bàjẹ́ o. Yes, àwọn olórin tó ń yá, àwọn àgbàwo roadside tó ń ṣiṣẹ́ road tó ń yá. Mo wá sọ fún pé don't worry, a máa pàdé obìnrin mi, bóyá ò ní ẹni tó bẹ̀rù, ó yá, ó máa bẹ̀rù èmi. Mo bá lé lórí o. The time wey I say I no do again, na she go. If I talk say I still wan do, she no fit go. Ah, mo lo ṣẹ́ fún, mo lo gbogbo ẹ̀, mo fi dè mọ́lẹ̀. Yes. Mo tọ́jú mo bá rán ọmọ yẹn school, ṣé ń gbọ́?
So you use juju tie am.
Mo bá rán ọmọ school.
So I just dey talk am say that mo ń sọ káwọn èèyàn kó lè yé àwọn èèyàn.
Mo mọ̀.
You use juju tie am.
Mo ń gbé yín débẹ̀ náà ni kẹ́yìn náà kẹ́ máa gbọ́. Ṣé ń gbọ́ sà?
Mo ń gbọ́.
Ẹ jọ, èèyàn tó bá mi jẹ́ fún family mi. I open bar, my bar, celebrity bar. The girl, she pursue 10 girls for my bar. Anybody tó bá ti rí lára mi, ó máa ń lé wọn. She say she want to be the last wife. Then she never born. Mo dẹ̀ gbé sílé, ó lóyún ṣẹ́, oyún ṣẹ́. Ṣé ń gbọ́ mi? Mo ṣí ṣọ́ọ̀bù fún un, mo gbalé fún un. Kí ló tún fẹ́? Normal normal, èmi mo ní mi ṣe mọ́ because ó ti mo máa ń gba fóònù ẹ̀. Ẹ wo, tó bá wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, tó bá wà lé, ó máa ń ṣe live nígbà láwọn ọkùnrin oríṣiríṣi. If I say give me your phone, ayé ẹ̀ máa máa já ni, ó máa máa gbọ̀n ní gbirigbirigbirigbirigbirigbiri. Kí ló dé? Online wife ló máa ń perú wọn, online wife. Wọ́n ń fi ọlá mi, ọlá mi ló fi ń ṣọlá, ọmọ ọlá, ìyàwó ọlá. Wọ́n á máa fún ní endorsement, wọ́n á fún ní gbogbo ẹ̀. Kò dẹ̀ ṣe normal, kò dẹ̀ bímọ. Òòrè yẹn.
I wan ask you one question because a lot of people dey ask.
Okay sir, mo ń gbọ́ yín.
You dey raise hand for am?
God forbid.
You never raise hand for am before.
Mi ò ná, mi ò ṣe ẹ jọ. The time wey she comot for my house, did you see me beat her? Oga mi, I swear to God who made me, I only go online say, please, why are you online? I can power for my wife. I'm a man of myself. Go off online. Ṣó ya wèrè ní ṣókùn fẹ́ pa ẹ́ ní ṣe bí ìyàwó lé ní ẹ́, ṣèbí lé ta fẹ́ ẹ sí 12 o'clock, you're online doing TikTok, talking different kind of shit online. Why are you online? Ṣé she no dey loyal? Then she pack her load straight. Yes. No be say we fight o. Ṣé ń gbọ́? Ó mọ̀ nǹkan tó ń ṣe. Ó mọ̀ nǹkan tó ń ṣe. Gbogbo ètò ní mo lu òun, mo lu òun yẹn. Ṣé ń gbọ́ mi? Mo lù tó dẹ̀ wá 2 years. You dey 2 years, dey enjoy 2 years. Dey do photo shoot back to back, you dey shop, dey wà okay. Ẹ sọ̀rọ̀ ní daddy. The good wey I do, dem no talk o.
Now, mo fẹ́ béèrè. Since she was with you, did you ever catch her red-handed with another man? Or you just
Ṣé ẹ gbẹ́ yín débẹ̀? May I tell you something? Woman wey dey under man, wey dey chat with another man, eh? Wey dey do live video.
Eh, na chat. You don't ever see.
Forget it, wọ́n send the body, wọ́n máa ń ṣe bébí náà. Mo náà obìnrin tó pé àti ìrírí tó pé bá send the body fún wa. Wọ́n ń gbé body, wọ́n ń gbé wọ́n ń gbé gbogbo body, wọ́n ń gbé sí online tó yẹ pé a máa send owó, àwọn náà send gbogbo ẹ̀. Àjọ máa ń send ẹ̀ fúnra wa, òun náà ń ṣe à ṣípà ṣípà ṣípò, gifta gifta gifto. Daddy, ẹ wọ́ọ̀ṣì ni. Ẹ wo, ẹ wo, ìyàwó ilé ọ̀tọ̀, online wife ọ̀tọ̀. Make she no use her own spoil. You know why I power for the girl? Make she no spoil my home for me. I respect my home. As she dey do like that, àwọn ìyàwó mi tó míngù mọ̀, àwọn náà máa ma ṣe bẹ́ẹ̀ torí ẹ̀ mọ ìpara. Kó jọ torí Ọlọ́run, kó má balẹ̀ mi jẹ́. Eegun ni Ọlọ́run ò ní já gbégun eléegun. Mo dẹ̀ ti gbé, mo ti jùlẹ̀. Ẹ jọ torí Ọlọ́run.
Okay. Mo fẹ́ béèrè, ìyàwó ilé ẹ̀ personal, kí ló kí ló ń sọ nípa ilé báyìí?
Gbogbo àwọn tó ń sọ Yes now. Ìyàwó mi náà, she's not happy. And na because ibi tí ìyàwó mi ti ń jẹ làwọn fẹ́ bàjẹ́ yẹn, ibi tó ti ń ṣoríire, ọjọ́ ọ̀la ìyàwó mi làwọn fẹ́ bàjẹ́. I call my woman my investment. The bad time, the good time, she's there for me.
Gbogbo gbà mo gbogbo gbà ló she go go talk bad about me, go tell my wife, my wife go fight me every time. Still she still love me. My wife dey home. Ó wà nínú bẹ́ẹ̀, orí bẹ́ẹ̀dì mi ló wà nínú ilé lájọ wà báyìí. Ìyàwó mi ni. Ó gbọ́ bí mo yẹn sọ̀rọ̀.
Ṣé ká rí ká kí wọn?
Ọba balẹ̀ gbogbo A man of myself.
Should we greet her?
No, ẹ jọ̀ọ́ ní Ọlọ́run, kò ń ṣe online wife, ẹ lè kí. Mo gbé yín débẹ̀ ni. Àwọn ọmọ ọmọ wà lé, wọ́n wà lé, ọjọ́ ọ̀la mi ni. She do competition with my wife. You hear? Ṣé ẹ rí ilé ilé tó fẹ́ dàrú tí ó lè gbé?
Yes.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún gbogbo èèyàn pé if I talk about palace, kọjọ tí bá sọ̀rọ̀ nípa Aláàfin Ọ̀yọ́, everybody dárí jìbì ọmọ yìí kò níran ìpín kí la fẹ́ fi júwe ẹ̀. Ṣèbó kẹrù sálọ, ó kó generator, ó kó TV, ó kó gbogbo property, ó dálé sí méjì, ó sá lọ àwọlé. Ẹjọ́ mo dẹ̀ mọ̀ pé ó bímọ, mo dẹ̀ mọ̀ pé ó níbi tó bímọ sí.
Now mo fẹ́ sọ nǹkan kan.
Ọmọ Yorùbá lèmi náà, kẹ́kọ̀ọ́ ìdáríjì mi.
Ọmọ Yorùbá ni ẹ́, Portable.
Ṣé ìrántí ẹ dúró sà, ẹ dúró, ẹ dúró sà. Ṣebí ẹ rántí ìgbà tí mò ń bá a tọ́mọ, tí mò ń tọ́jú ọmọ, tí mò ń tọ́jú ẹ̀, ṣé ẹ ráwọ́ ìyà lára ẹ̀?
Portable, ọmọ Yorùbá ni ẹ́, ọmọ Yorùbá lèmi náà. Jẹ́ ká tọrọ ìdáríjìn lọ́wọ́ Aláàfin.
Ẹ wo Aláàfin dáríjì èmi.
Aláàfin ò.
Ṣé ẹ mọ̀ why? Because mò ń bá Aláàfin tọ́jú ọmọ. Ọlá Aláàfin ni mo wò mọ́ lára pé mo wò pé ah, ó dẹ̀ kó lé ọlá, kí ló dé tó wá ń ṣe yánmayànmá báyìí? Ó yá, jẹ́ ń gbẹ́sẹ̀ lé ẹ, màmá bẹ́ẹ̀ tọ́jú ọmọ ọba yìí. Èmi ò nífẹ̀ẹ́ ọmọ yẹn ni mo Hello sir, hello.
What me I want to say is, a lè sọ̀rọ̀ Aláàfin.
Hello. Nothing concern me. You know why I put the girl for house?
Ká tọrọ ìdáríjì.
Hello sir.
Yes.
You know why I put the girl for house? Because of the pikin wey she born for king. Torí ẹ̀ mo gbé sílé kí n má bá tọ́jú ọmọ yẹn.
But I don't want you to talk about the king because the king is heavy.
Ẹ ìyẹn ti lọ tó ẹ jọ̀dọ̀ Ọlọ́run anybody máa sọ ọmọ Ẹ̀gbá kí ìgbàgbàkúgbà.
The king is heavy. Ọba wúwo lẹ́nu wa.
Mi ò sọ̀rọ̀ ọba mọ́. So òun ni mò ń bá fà á, mi ò bá bá fà á. Kò sí no.
Very good.
Even me, I come from royal family, ọba lèmi náà, mo dẹ̀ sì máa jọba lọ́jọ́ ọ̀la. Ó ti yẹ yín, story ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ tí everybody mọ̀ ni mò ń sọ. Mo bá lọ́wọ́ ẹ̀, àṣírí tí mo bá lọ́wọ́ ẹ̀ ni mo dẹ̀ sọ fún pé tó bá fi mí lẹ̀ pé mo máa tú. It's a promise. I tell the girl pé gbogbo nǹkan tó ṣe, gbogbo àṣírí tó ṣe tí mo ká mọ́ ẹ lọ́wọ́, o ò gbọ́dọ̀ fi mí lẹ̀. Níjọ́ tó bá fi mí lẹ̀ ni màá tú àṣírí ẹ̀. Yes.